Padà gbogbo ojú tó ń wò mí nínú ilé, mo lérò pé ẹ gbádùn gbogbo nǹkan tí bàbá mi Ìbòsíọlá sọ. Àlejò mi kejì, ìyá mi olóríire, wọ́n wá láti ìjọ The Church of God Miracle International nílùú Èkó bí màmá tèmi tí mo tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, Prophetess Margaret Òkètóyè. Mọ́mì, ẹ káàbọ̀ sórí ètò mà.
Ẹ kú dédé àsìkò yìí o.
Yes ma. Ẹ bá mi kí gbogbo àwọn aráalé.
Mo dúpẹ́ lọ́wọ́ gbogbo ẹ̀yin ará ilé, mo dẹ̀ kí yín pé ẹ kú àgbàlejò wa lẹ́nu.
Gbogbo èèyàn máa ń pè yín ní Mama Miracle, Mama Miracle, títí dẹnu Folúkẹ́ ọmọ yín Dáramọ́lá Sàlàkọ́. Wọ́n ní Mama Miracle, Mama Miracle, wọ́n ní "Ah, Mama Miracle bò ó, àbí ẹ̀bẹ̀ wa ni?" Mọ́mì, kí nìdí tó fi ń pè yín ní Mama Miracle?
Ọlọ́run ló ṣètò ẹ̀ bẹ́ẹ̀, nítorí wípé iṣẹ́ Olúwa ń tẹ̀síwájú, agbára Ọlọ́run sì ń ṣiṣẹ́ tí ó ń jẹ́ miracle, tó ń jẹ́ ìyanu, tó jọ èmi gan lójú, tó jọ ọjọ́ orí mi lọ.
Báwo ni iṣẹ́ ìránṣẹ́ ti bẹ̀rẹ̀, mọ́mì?
Iṣẹ́ ìránṣẹ́ mi bẹ̀rẹ̀ ní ìlú Ìbàdàn ní 1994. So pẹ̀lú omijé tó pọ̀, ṣùgbọ́n a dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí ibi tí Ọlọ́run bá ṣe dé.
Ẹni pẹ̀lú omijé tó pọ̀, kí ló fà á? Kí ló fomijé? Ọlọ́run wa òróró ó make everything so simple and easy. How come tó fi jẹ́ pẹ̀lú omijé?
Ọlọ́run pè mí nínú ẹrọ̀fọ̀, ó sì gbé mi sí àárín àwọn ọmọ aládé, nítorí pé gbà tí iṣẹ́ ìránṣẹ́ yóò bẹ̀rẹ̀, mi ò lérò rẹ̀. So ó jẹ́ surprise fún mi. Ọlọ́run ṣe ní miracle fún mi láti fi clean omijé mi nínú ilé ọkọ àti nínú ilé dádì mi.
Ọlọ́run fi iṣẹ́ ìránṣẹ́ clean omijé ojú yín nínú ilé ọkọ àti nínú ilé bàbá yín.
Yes.
Sáàwò, mọ́mì.
Mo jẹ́ ọmọ mùsùlùmí tẹ́lẹ̀, tí dádì mi sì jẹ́ àfáà ńlá. Ìgbà tí mo fọ́kọ tó jẹ́ kìrìsìtẹ́nì, so wọ́n kọ̀ mí lọ́mọ fún odidi bíi 17 years ni mi fi rílé dádì mi dé. Ìyà ìwá pọ̀ nílé ọkọ gan tẹ́lẹ̀ pé ohun tí mo rò pé máa bá nílé ọkọ kọ́ ni mo bá, ṣùgbọ́n mo dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run lénìí, Jésù Kristi Olúwa ó nu omijé mi nù.
Báwo ni bàbá mi ṣe nu omijé yín nù, mọ́mì?
Ẹ ó gbà mí nígbà tí mi ò nírètí, torí pé mo ti dé oríta kò yé mi mọ́. Bí ìwàásù mi ọjọ́ Sunday pé Ọlọ́run ti ń gbani nígbà tí ìrètí bá pin. So ó gbà mí. Mo kàn máa ń gbọ́, mo kàn máa ń kà á, mo dẹ̀ máa ń gbọ́ pé ìwé Dáníẹ́lì, nígbà tí ìrètí Dáníẹ́lì pin nínú ihò kìnìún, Ọlọ́run jẹ́wọ́ ara rẹ̀. Mo tún rí kà nínú ìwé Dáníẹ́lì orí kẹta náà, nígbà tí ìrètí pin fún Ṣádírákì, Méṣákì àti Abednego, Ọlọ́run gbà wọ́n lọ́wọ́ iná ìléru. So nínú iná ìléru tí mo là kọjá nílé ọkọ láàrin àwọn olórogún gbogbo, Ọlọ́run gbà mí.
Ẹ ṣeun lọ́pọ̀lọpọ̀. Báwo gangan lẹ ṣe wá gba ìpè?
Ìgbà tí mo gba ìpè, gbogbo nǹkan tí mo ní nígbà yẹn, iṣẹ́ mi dàrú torí télọ̀ ni mí, so ti yé yín. So mo ń ṣiṣẹ́ aránṣọ. Gbàtígbà tó iṣẹ́ yẹn dàrú, gbogbo ẹ̀ ṣẹlẹ̀, mo wá ń wá solúsàn kiri. Mo ṣáà ń káàkiri orí òkè àti ọ̀dọ̀ àwọn ìránṣẹ́ Ọlọ́run títí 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 mo ṣáà ń gba àdúrà títí tọ́lọ́run fi fún mi ní ẹ̀bùn ẹ̀mí mímọ́. Mi ò mọ bá ṣe ń gbà, mi ò ń sọ ọmọ kìrìsìtẹ́nì tẹ́lẹ̀ lẹ́yìn ìbẹ̀rẹ̀ bẹ̀tẹ̀. Ọlọ́run ṣe ìyanu ńlá, ó fi ẹ̀mí mímọ́, ó fi san èrè mi nínú àdúrà àti àwẹ̀.
Nígbà tí Ọlọ́run wá fi ẹ̀mí mímọ́ san èrè fún yín nínú àdúrà àti àwẹ̀ nítorí ìdojúkọ tẹ́ ẹ dojúkọ ní ilé ọkọ àti ilé bàbá, kí wá ní àbájáde gbogbo ẹ̀ pátápátá? Ṣóun ló wá fà á tẹ́ ẹ fi wá sọ wípé òkè, èmi náà fẹ́ dá padà sọ́dọ̀ Ọlọ́run, ló jẹ́ kẹ́ ẹ lọ ní kẹ́yìn náà bẹ̀rẹ̀ iṣẹ́ ìránṣẹ́?
Ah, Ọlọ́run pè mí ní o. Ìgbà tí mi ò fẹ́ dà gan, ó di tí ó fẹ́ mú ẹ̀mí mi lọ kó tó di pé mo dáhùn, tí mo ṣíìkì gan. Gbogbo ohun tí mo dẹ̀ ń rí, mò ń sọ fáwọn ìránṣẹ́ Ọlọ́run tí wọ́n jù mí lọ. Ó jẹ́ kí n mọ̀ pé Ọlọ́run pè mí. Ìgbà tó dẹ̀ di pé iṣẹ́ ìránṣẹ́ bẹ̀rẹ̀ tí mo wà ní tírénì, Ọlọ́run ràn mí lọ́wọ́, mo dẹ̀ ń rí àánú gbà.
Ǹjẹ́ wá ní àkókò kan àbí ìgbà kan tẹ́ ẹ kábàámọ̀ wípé ẹ gba iṣẹ́ ìránṣẹ́?
Mi ò kábàámọ̀ o, torí mo gba iṣẹ́ ìránṣẹ́ kò tí poṣù 6 tọ́lọ́run fi yà mí lẹ́nu tí mo fi ń ṣe rere.
Irú ìyàlẹ́nu wo ni bàbá mi ṣe?
Ọlọ́run kọ́lé fún mi.
Láàrin oṣù 6?
Ó kọ́lé fún mi láàrin oṣù 6. Bẹ́ẹ̀ ni, ẹnìkan tí mo gbàdúrà fún, onítọ̀hún wà ní ìlú Ìkìrun nísìn, òun náà ti dìránṣẹ́ Ọlọ́run. Ó ń jẹ́ Matthew Ọláyíwọlá. Ó jẹ gbèsè nílùú ní Gbági, kò rí owó yẹn san, ó dẹ̀ pọ̀ gan, ó dẹ̀ wá a jọ gbàdúrà papọ̀. So Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo nínú ayé ẹ̀, Ilé tó kọ́, òun náà ni mo wà dé sí nílùú Ìbàdàn. Bó ṣe ní kí n tó ṣe fún mi nílé yẹn nìyẹn.
Láàrin 6 months tẹ́ gbà láti ṣe iṣẹ́ ìránṣẹ́.
Yes. Yes.
Wàhálà iṣẹ́ náà ó dùn. Ẹ rò pé ah, láàrin oṣù 6 tí mo bẹ̀rẹ̀ iṣẹ́ bàbá yìí ló bá fún mi lé ẹ̀yìn mọ̀ ṣe lọ.
Ohun tí mo ti là kọjá pọ̀, kì í ṣe oṣù 6 yẹn lójú mi ti rí. Ó kàn jẹ́ pé oṣù 6 lọ́lọ́run fi san èrè mi.
Láàrin oṣù 6 Ọlọ́run san èrè fún yín. Èrè náà wà ní ìdìbàjẹ́ mọ́ mi yín lọ́wọ́.
Àmín Jésù.
So á ti tó bí ọdún mélòó ní ìsinyìí tẹ́ ti bẹ̀rẹ̀ sí ní ṣe iṣẹ́ ìránṣẹ́?
Ọdún 22 tí mo bẹ̀rẹ̀ fúnra mi lélẹ̀ tí mo kúrò lábẹ́ ọ̀gá mi.
Ọdún 22.
Yes.
That is 22 years.
Yes.
Tẹ́ ti bẹ̀rẹ̀ ẹlẹ́bí wa náà rètèrètè bẹ́ẹ̀ mi àtẹ̀yìn bá jáde ní ìsìn wọ́n ní ọ̀rẹ́ mi nìyí.
Ó máa ń wá, ẹ̀mí máa ń tún ní, ó máa ń tún nìyàn sí. Ẹ̀mí máa ló tún mi ṣe.
Mọ́mì, kí ló dá yín lójú? Kí ló fà á tó yẹ pé ẹ ní ìdánilójú tó bẹ́ẹ̀ gẹ́ láti wá sọ fún gbogbo ènìyàn wípé Ọlọ́run yín dùn sìn? Kí ló dé tí Ọlọ́run yín ṣe dùn sìn?
Ọlọ́run mi dùn sí torí pé ẹni tó bá gbàgbọ́ nínú Jésù Olúwa, tó fi gbogbo ayé rẹ̀ tán, tí ó sì mú ẹ̀ṣẹ̀ mọ́, Ọlọ́run á lift ẹ̀ sókè kọjá bó ṣe lérò. So ó dá mi lójú fún gbogbo ènìyàn pé ẹni tó bá gba Jésù lólúwa àti olùgbàlà tí kò dẹ̀ mú nǹkan mímọ́, bọ́nà rẹ̀ bá dàrú, Jésù á tún sí.
Wọ́n sọ fún mi pé máa ń ṣe àdúrà ọjọ́, program Ọlọ́jọ́ 7.
Program ọlọ́jọ́ 7. Àti sọ̀rọ̀ ẹ̀darí nínú kókó oníròyìn ní Friday, Saturday, Sunday, àti ń ṣe lọ́wọ́lọ́wọ́ báyìí ní nọ́mbà 12 Olúyẹyẹ, ọjà Òkè Mọ́fọ́lùkù.
Ní Èkó ń bí.
Yes.
Kí ni báwo lẹ ṣe gba ìtọ́ni láti bẹ̀rẹ̀ àkànṣe àdúrà náà?
Ọlọ́run bá mi sọ̀rọ̀ nígbà tí mo lọ sórí òkè káàkiri tí mo ń gbàdúrà. Olúwa sọ bẹ́ẹ̀ pé kí n lọ sí ìlú Èkó torí headquarter Ìbàdàn ní headquarter mi wà. Ó wá ní kí n lọ sílùú Èkó ní 1996. Mo ti dé ìlú Èkó yìí. Ìgbà tí mo dé ìlú Èkó, ọmọ kan tí kò rọmọ bí, ó ní ìjú márùn. Ọlọ́run palẹ̀ ìjú mọ́ nínú ayé rẹ̀ láì sọpírẹ́sàn. Ó dẹ̀ ti ní ọkùnrin mẹ́rin báyìí. So òun ló wá mú mi wá sílùú Èkó pé irú ìyàlẹ́nu eléyìí, kí n máa bọ̀ wá sílùú Èkó 1996. Mo dẹ̀ bẹ̀rẹ̀. So Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo títí dòní.
Mummy. Ìjú mẹ́rin nínú èèyàn kan?
Bẹ́ẹ̀ni. Bẹ́ẹ̀ni.
Ó dúró báyìí, ó dúró báyìí, ó dúró báyìí, ara mi, ara Jésù.
Ìgbà tí wọ́n ṣe photostat, tó lọ ṣe photostat, ó wọ́n rí kíní yẹn nú ẹ̀. Ọlọ́run dẹ̀ gba gbogbo ògo, kíní yẹn kúrò láì suppression.
So ẹnìyẹn ló wá mú yín wá sí ìlú Èkó?
Ẹni yẹn náà bẹ́ẹ̀ church mi dòní, òun lọ̀gá akọrin mi.
Ọ̀gá, wow. Tó ẹ jẹ́ ká sọ̀rọ̀ dáadáa nípa ìpàdé àdúrà yìí. Ṣé oṣooṣù lẹ máa ń ṣe ní àbọ̀dọ̀dún?
Third week la máa ń ṣe, third week of the month la máa ń ṣe. A bẹ̀rẹ̀ ní Sunday, a dẹ̀ parí at night service ní Sunday. So tá a bá ti bẹ̀rẹ̀ ní Sunday,
Sunday báyìí, Sunday mi.
Bẹ́ẹ̀.
Okay. So ìgbà wo ni àwọn èèyàn lè wá yín wá sí church láti wá rí yín fún counseling?
Thursday.
Every Thursday?
Yes.
Okay. Báwo ni àwọn èèyàn ṣe lè dé ilé ìjọsìn yín?
Anywhere tán bá ti ń bọ̀, tán bá ti dóṣòdì, wọ́n á gbé ọkọ̀ tó ń lọ sí ọjà òkè. Wọ́n á sọ bẹ́ẹ̀ pé àwọn fẹ́ bọ́lẹ̀ ní Olúyẹ nọ́mbà 12. Tó bá lè jọ́kadà ni wọ́n gbé látòṣòdì, wọ́n á sọ bẹ́ẹ̀ pé àwọn lọ sí Olúyẹ nọ́mbà 12, ọjà òkè, The Church of God Miracle International. Ọ́fíà yẹn ó jẹ́ green. Junction ọ̀dọ̀ mi náà wọ́n ti máa bọ́lẹ̀.
Ok, kan yà pé wọ́n lọ sí church Mama Miracle.
Yes.
Ok, ní gbogbo ọjọ́ Thursday ẹ máa wà ńbẹ̀ láti dá àwọn èèyàn lóhùn.
Yes.
Ẹ ṣé mọ́mì, àgbáyé àdálẹ́.
Àmín Jésù.
Gbogbo ẹ̀yin tèmi nínú ilé, màmá tèmi, ẹ̀yin náà mọ̀ wá ti di ìránṣẹ́ Ọlọ́run báyìí, wọ́n ti di màmá mi nu. Mọ́mì mi tí gbogbo èèyàn ń pè ní Mama Miracle, àwọn ni mo gbà lálejò ní orí ètò Miliki Express lónìí. Mọ́mì, nọ́mbà wo ni àwọn èèyàn tí wọ́n ń wò yín nínú ilé, nọ́mbà wo ni wọ́n lè pè yín sí?
08050508866.
Lẹ́ẹ̀kan sí.
08050508866.
Mọ́mì, lákòótán, ṣé pé tí èèyàn bá ń wojú Ọlọ́run fún ọmọ, tó bá wá sí abẹ́ ààbò Olódùmarè lọ́dọ̀ yín, Ọlọ́run á dá lóhùn?
Tí èèyàn bá wá sí inú ìjọ Church of Miracle God lọ́dọ̀ Margaret Òkètóyè, Ọlọ́run ló ń ṣe. Ọlọ́run tó ti ń ṣe síwájú á dẹ̀ dá lóhùn immediately tó bá ti wá.
Èèyàn tó bá ń wá iṣẹ́ ńkọ́, tó fẹ́ lọ síwájú, tó fẹ́ ìgbéga, tó fẹ́ ìdùnnú, tó fẹ́ ṣe rere nínú ọdún tá a wà yìí, tó bá dọ́dọ̀ yín náà ńkọ́?
Ọ̀dọ̀ mi kó ló mọ, ó bá dọ́dọ̀ mi, Jésù ló máa ṣe. Agbára ń bẹ lọ́dọ̀ Jésù tó lè ṣe ohun gbogbo, torí kò sí tí ò lè ṣe.
Ọ̀pọ̀lọpọ̀ máa ń lọ sílé ìjọsìn káàkiri, bẹ́ẹ̀ náà ni a ní 419 lóríṣiríṣi, kọ́ lòun ṣàánú wa ni, tó máa fi orúkọ Ọlọ́run tó máa fi bójú. Ṣé nílé ìjọsìn yín, Bàbá mi ń bẹ láàyè síbẹ̀.
Ó wà láàyè síbẹ̀, kò kúrò, kò sì dáwọ́ ṣẹ́ dúró nígbà kankan.
Ẹ ṣeun mà, ẹ ṣeun mọ́mì, àgbàyàn àdálẹ́. Òun lẹ ti gbọ́ yẹn lẹ́nu ìyá mi ẹ̀ tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ, màmá mi Margaret Òkètóyè. Mo ti di adopted daughter wọn láti òní lọ, so Olúbọ̀ Òkètóyè ni mò ń jẹ́ nísìn. Ẹ jẹ́ ká lọ sílé agbára gbogbo kí tó wò mí nínú ilé. Tí mo bá padà dé, àtẹ̀mí àti another guest lájọ máa wọlé dé. Ṣókùnrin làlejò mi, ṣóbìnrin ni, ṣólórin ni, ṣé pásítọ̀ ni, ṣé comedian ni? Ẹ̀ suspense mo fi yín sí nìyẹn. Ẹ kú dédé àsìkò.